Hello, àní kó káwọn boys ẹ wọ gbóró lọ́jàre. Ah, wèrè ló dẹ̀ kù tá a máa fi pọ̀tì ẹ̀ báyìí tá a bá ní ká lo ti system tó dáa tí wọn ò bá dẹ̀ ti gbà. Mò ń bọ̀, máa pàdé yín lọ́hùn.
Ambassador.
Bàbá.
Àbójú mi ń tàn mí ni.
Bàbá, ẹ wo ojú nǹkan mi sà.
Ṣé ibi wọn bàjẹ́ nílẹ̀ ní àbókò?
Bàbá, ilẹ̀ yìí ni o, ilẹ̀ yìí ni o. Ìyà yìí ti pọ̀ jù, ìyà yìí ti pọ̀ jù. Ká bà gbogbo ẹ̀ jẹ́ ni o, ká bà gbogbo ẹ̀ jẹ́, because ẹ sà, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò gbójú bọ̀rọ̀ mọ́ o. Ẹ wo nǹkan táwọn leaders wa ń ṣe náà, ó kàn wá, ó kàn wá nísìn, àárí ẹni tí gbogbo bóró ti bàjẹ́.
Wọ̀wọ́ ọ̀tún rẹ̀.
Gbogbo ẹ̀jẹ̀ lójú.
Gbàgàn wa, gbàgàn wa.
Ah, bàbá, ojú ń kọ́ mi. Ah.
Kí ni ń kán ọ lójú? Orí tí ó gbé ni ní máláwo gbáláwo réko ni. Kànjú ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ fún rere ni. Ọlọ́run tí òkú sun sẹ́ẹ̀lì ló ní ọba mi ń jòkó kó o lérí lójú mi. Ìṣẹ́jú kan ní bẹ láàrin ikú àti ìyè. Ambassador.
Bàbá.
Ambassador of peace.
Bàbá.
Ẹ̀ ń gbòòlà tògìrì wa ń bá wọn náà ṣàwòsàn. Kí ló nígbàrú wádé gbìgbà ọ̀sẹ̀? Ìwọ ambassador, aṣojú àlàáfíà, ó ti á fẹ́ sọ̀rọ̀ ààrẹ di bá mi. Ọmọ bíi tí gbogbo àwọn aṣíwájú ogun mọ sábà tó sí ń bọ̀ báyà ni. A máa ròyìn lágbájá ńkọ́ ńbẹ lẹ́wọ̀n, tàmẹ̀dì ńkọ́ ńbẹ lọ́run, ọmọ lè ìyá yọ̀. Ambassador.
Bàbá.
Ah, Ìbàdàn lọ́gbọ́n jù nílẹ̀ Yorùbá. Tí wọ́n bá rí i pé ohun rere fẹ́ wá, tí wọ́n fẹ́ yan aṣíwájú, wọn á nírọ́ o, ọmọ wa ní òsè inú ọmọ á bí àwọn míì. Ńgbà bá yànyàn náà pé ńgbà tá a bímọ tó pójú owó, tó ṣe rí, tó dùn ún wò, tó sì nílẹ̀kẹ̀ ìdí bẹ̀bẹ̀rẹ̀, ìdí àkólẹ̀kẹ̀ sí, á sì á máa múlẹ̀kẹ̀ wá ìdí ọmọ ẹlòmíì kí. Ah, ambassador, ta ni o rò pé ó lè jágbànú èmi rẹ̀?
Bàbá, ẹ̀yin ni, ẹ̀yin ni bàbá. Bàbá, ẹ wò, ìyà yìí ti pọ̀ jù, ìyà yìí ti pọ̀ jù ńlù. Kí ló dé? Wọ́n tún gbé palliative jáde, palliative ò dẹ́ni ìwé ẹ̀. Àwọn kan wà ní díẹ̀, wọ́n họ̀ dẹ̀. Epo wọn, oúnjẹ wọn, everything kò, ìlú yìí ti le jù.
Tẹ́tí bẹ̀lẹ̀ di ọmọ gbóhùn ẹnu mi. Ó ní iye ọba tí mo ti bá lògbà ńlẹ̀ yìí, àbí kí n pé president tí mo ti bá, tí mo ti gbọ́njú mọ̀, àwọn tó bá mi ń bẹ̀, àwọn tí mo bá, oníkálukú ṣe tiẹ̀ náà ni. Àlè ọ̀pọ̀ mọ óyè o, orí bàbá ọmọ ni òníjọ́ mọ ó kú o. Ẹ má jìyà ronú kọ́ dàrú. Kí ló dé? Ẹ mo fẹ́ lè pé ètò jójúlówó àkọ́kọ́ náà ni lórí àtẹ̀bẹ́ẹ̀ kejì tó sojú mi lórílẹ̀‐èdè tó jẹ́ ọmọ Yorùbá, tó jẹ́ àwọn ìran wa. Ẹnìkan tí ó wọlé ìbò bẹ́ẹ̀ ń jọ̀hún, wọ́n lo èdè kan bí inconclusive ni o, bí nọ́là ṣe kíní kan, wọn ò ṣáàjọ gbé, wọn ò gbé fún. Àtìgbà náà la tún ti ń dò, la tún ti ń dò, ó wá ṣe àjẹsìn nígbà tí ẹ̀yà wa èdè bẹ́ẹ̀. Ṣé ò lè ní ṣé pọ̀ wọ́n ni? Ẹ má fi ìbínú ba tara òkèrè jẹ́, kò ní bàjẹ́ lọ́wọ́ wa o. Ọ̀rẹ́ mi Àlàdé, a ní àfi bímọ lọ, àfi bímọ lọ, àfi bímọ lọ, àfi bímọ lọ, ayé ọmọ ni torí mi bàjẹ́ o, àfi bímọ lọ. Ìwọ ńkọ́?
Ayé ò ní torí mi bàjẹ́.
Ó ti dà. Èwo ló tó ń bínú sí pé wọ́n kópa mọ́ wọn òjì ọ̀dọ́dọ̀ aráàlú?
Palliative ni bàbá.
Ẹ̀bùn gbàmọ́bínú àbí gbàjẹ́ yí ọmọ kù. Àwa ara wa rà mí síra wa, àwa ara wa náà ni o. Wọn á ní ẹ̀wà òpóhùn òkú kòkò. Àwọn èèyàn tí ń bẹ ń di àrò ni ọ̀mẹ́nu dúró. Sọ mọ̀ pé ìjọba ò ní máa wọlé ẹnì kọ̀ọ̀kan pé tiẹ̀ rèé, tiẹ̀ rèé. Àwọn aṣojú wa náà wọ́n máa fi ránṣẹ́ òkú kọ́ dọ́dọ̀ wa. Àwọn aṣojú wa ńlẹ̀, àwọn ní òǹdáná tí ń bẹ ń di àrò, ẹnu wọn ò dúró. Wọ́n kọ́kọ́ fúnra wọn ná ní lọ́pọ̀lọpọ̀. Wọ́n fọmọ ẹbí, ọmọ ará, ntọ́ bá kù wọ́n á dà òkè. Ẹ̀ ń bá rí mú rí mú, ẹni tí ò rí mú ó fọwọ́ bólẹ̀. Ọlọ́run ni ó gbà wá lọ́wọ́ wọn, àkókò lè ṣe pé fún wọn. Torí ńgbà kálukú ó dìbò náà, wọ́n bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, wọ́n rawọ́ rawọ́. Bí àwọn bá dépò tán, igbá làwọn ó ṣe, àwo ni, dúdú làwọn ó ṣe, funfun ni. Kálukú sá ti fẹ́ràn ẹnu yàrá ọbẹ̀. Sọ ọlọ́rọ̀ sọ.
Àdúgbò sà. Ṣe sà.
Aṣíwájú lọ́tàn, mo fi ṣe sùúrù díẹ̀ kínú rẹ̀ ó fi rọ ni o. Ò gbọ́dọ̀ bàbá ń já títì. Àwọn ọmọ tí inú ń bí tẹ́lẹ̀.
Bàbá.
O ṣé o.
Nà pálélé, ẹ̀yin náà gbọ́n pa ẹ̀.
Ntẹ́mi náà fi yẹ̀wò ní tàgbà
Èmi náà ń lo kékeré yẹn náà nulẹ̀ tèmi.
Èlùbọ́ ṣègbodò rí.
Ok.
Má lọ ibì kankan báyìí, inú ń bí ọ. Àfi tó o bá sọ fún mi pé inú rẹ̀ rọ̀.
Ó ti wálẹ̀ bàbá, ó ti wálẹ̀.
Ẹ yá ṣàdúrà fàṣíwájú.
Ó ti wálẹ̀.
Jókòó. Àyíbó nígbàgbọ́ ni ọ, ṣàdúrà fàṣíwájú.
Ọ̀dà aṣíwájú, kò ní torí ẹ̀ bàjẹ́ o.
Àmín o.
Kò ní torí ẹ̀ bàjẹ́ o.
Àmín, àmín.
Kò dẹ̀ ní torí tèmi náà bàjẹ́.
Kò ní torí èmi náà bàjẹ́ o.
Ẹ ṣé gan, bàbá.
Máa lo gíláàsì.